Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Lẹ́yìn ìṣèjọba ológun, ìjọba alágbádá, Tinubu ṣèyí ná. Tinubu ti ṣèyí náà ó ṣèyí. Àkànbí ti ṣèyí náà ó. Ọmọ olódòdó ó ṣẹyọ kan yìí ná. Nigeria Senate, wọ́n padà pé bíríkótó, wọ́n pé bíríkótó. Àkànbí ó buy everybody. Àwọn North, how far, how market, how dey go, dey go? The northern part of Nigeria, how far? He said he is a stubborn politician. Àkànbí ọmọ olódò sledgehammer Tinubu, ó ní, "I am a very stubborn politician." Only a very stubborn politician can do what Tinubu just did. Ó amend the constitution, constitution tí àwọn Fúlàní kọ. Àṣà ò nà ó. Àkànbí ọmọ olódò dẹ, ọmọ burú ọ̀kan là á bí. Tí Yorùbá bá máa burú báyìí, gbogbo ibi tá a bá wà máa ń burú bẹ́ẹ̀ ni, a máa ń dúró tán ni. Àkànbí ọmọ olódò sledgehammer, I am a very stubborn politician. Gbogbo táwọn Ọbásanjọ́ tí wọn ò rí ṣe láyé ìgbà tiwọn, ó ní Tinubu ṣe yìí. Àkànbí, ó ṣẹyọ kan yìí, àwọn ṣe ó ṣe. Ìgbà míì, wèrè la máa fi ń wo wèrè. Ibi tá a bá rò bóyá àti ní bá kẹrùn, kí lorúkọ ẹ̀, ẹ̀ tá a bá pè lẹ́ni bí ń gbà mí àlùpadà bá lálùjọ náà. Tinubu, àlùjọ náà dọ̀ tèmi, ó ti wọ̀ ọ́, ó di méjì tó ti ṣe tó jọ mí lójú. Tinubu don break record o. Tinubu ti break record. Àkọ́bí ọmọ olódò sledgehammer, bàbá mi ti break record. Ó padà break record. Tinubu, the most stubborn politician in Nigeria, he don finally break record. Breaking news, breaking news. Mo kí yẹ̀yin tẹ́ ń kí mi. Yorùbá Wuyì lórúkọ mi. Tinubu don break record o. Nigeria Senate, they have passed constitutional amendment yo to establish state police. Ó ti establish, wọ́n ti pass ẹ̀, wọ́n ti fòǹtẹ̀lú ọlọ́múdọ́mú yẹ ẹgbẹ́ kó ní kálukú ṣe tiẹ̀. Báwọn náà ti ṣe ń pariwo, kò ní bọ́ọ̀sì, kò ní wáyé, kò ní ṣe kíní kan, kò ní ṣe kíní kan. Bàbá mi ó dákẹ́ ní kò gbọ́ nánà. Tinubu tẹ̀ ń wò yẹn, kò gbọ́ nǹkan kan, wọ́n ti gé etí ẹ̀ lọ, kò gbọ́ anything náà. Wọ́n ti pass ẹ̀ ń sìn kọlọ. Any governor tí security bá ṣe wèrè nílùú ẹ̀, kò sí wàhálà àti mọbi tá à ń lọ báyìí. Kì í pé wọ́n á mú Fúlàní kan ní Ọ̀yọ́, wọ́n á ní kó máa gbébọ̀ ní kí lórúkọ ẹ̀, no volume. Bá wo ẹgbàá mi ta lélẹ́yìí, Ọládìméjì ní no volume. Ah, mo dáre kí ni pé mo sọ̀rọ̀ dànù. Ọládìméjì ní no volume. Ẹ̀yin ayé, kí ni mo tún ṣe pẹ̀lú mòrá àti mo gbé wọlé sórí sóyè? He said no volume. Ẹ gbà mí, kí ni mo ṣe? Ọládìméjì Oyèyẹmí, wọ́n ní no volume. Ẹ wọ́n dákẹ́ àdúrà pẹ̀lú mọ̀rá àti mo gbé wọlé yìí. Mo dáre. YouTube, ṣé no volume ni? Ah, oh, ẹ má pa mọ̀rá mọ́ mi lára. Ọlọ́wọ́ ọba, ibo ni mo já sí báyìí? Pẹ̀lú àwọn Gani Adams, mo fẹ́ wá fi wọ́n ṣe yẹ̀yẹ́. Number one nìyẹn. Mo prepare. Okay, there is volume. Irọ́ láti méjì pa. God bless you. Ẹ̀yin èèyàn mi, are you with me? Are you with me? Ṣé alẹ́ yìí ó máa dùn gan? Are you with me? Are you with me? Ṣó alẹ́ yìí máa dùn gan ni. Àwọn ọmọ Gani Adams fẹ́ fi wọ́n paṣáyó bí ṣe wà yìí, máa fi yín paṣáyó gan lálẹ́ yìí. Àgbọ̀ nǹkan kan, àgbọ̀ anything. Then mo ń prepare láti wá ṣe show ní breaking news. Mo gbà láti lórí péjì ní gbángá gbángá gbángá. Yorùbá Wuyì, bàbá ẹ̀ ti ṣe bẹ́ẹ̀bẹ́. Àkànbí ọmọdé sledgehammer, ó ti ṣe bẹ́ẹ̀bẹ́. Constitutional amendment tí àwọn ológun ò rí amend. Ẹ jọ̀ọ́, tẹ́ bá mọ the most stubborn politician in Nigeria, bá mi kọ orúkọ ẹ̀ sí comment section. Ẹni tó stubborn tó tún bọ́ta tó ní, "I am a stubborn politician." Please, If you know the most stubborn politician in Nigeria, please put his name in the comment section. Tinubu, ó ṣe ẹyọkan yìí o. Àkànbí, Àkànbí, ó ṣe eléyìí ná, ó ṣe eléyìí ná. Constitution tí àwọn Abdulsalami, àwọn ológun kan, tí àwọn ológun gangan tí wọ́n rí amend, tí gbogbo àwọn Ọbásanjọ́ bóyá burú tó tí wọ́n débẹ̀ tí wọ́n rí amend. Ah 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 ah, the most stubborn politician, ó dẹ̀ débẹ̀, ó dẹ̀ amend ẹ̀. Jagaban, ó burú, ó burú. Àkànbí ọmọ lọ́dọ̀ ọbẹ̀, ó burú díẹ̀. Tinubu, gbogbo bí àwọn North wọ́n ṣe ń yarí, àwọn onígbà níṣẹ́, àwọn ò fẹ́ state police níṣẹ́, wọ́n lè amend ẹ̀ níṣẹ́. Ẹ pé kò sọ̀rọ̀, ẹ pé kò gbin. Politics, the most stubborn politician, ọmọ olódò dẹ, daddy mi, ọmọ olódò sledgehammer, ó fún àmàmọ́ everybody lórí. People were shouting, "Hey, ó ti kó gbogbo èèyàn sínú pọlì sínú APC o, ó ti ra eléyìí sínú APC o." Irú èmi sì nbá máa sọ̀rọ̀ nípa ẹ̀ tí wàá fi Sunday Igboho kalẹ̀. Tinubu, bàbá yẹn rẹ̀ ni pé ọpọlọ ń jà ní orí ẹ̀ ọpọ. Don't let anybody deceive you. Nigeria politics bá ṣe wà yìí, as at now ta wà yìí, is about tribal. Wáyà anybody tún ẹ rò pé don't be tribalistic. It's about tribal. Ọmọ ẹni òṣèlú bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì tí kúrú náà fi jẹ wá nídìí ní 2015, àsìkò tó máa ṣiṣẹ́ lélẹ́yìn. Nigeria politics is about tribal. Àkànbí la rí, mo rí Òbí ọlọ́pàá, mo busy lánàá ni tọ́ni kí Tinubu resign, resign kill there. Obi, Peter Obi tẹ́rẹ́rẹ́ǹtẹ́, resign kill there. If na you dey there, ṣé wàá resign? Ẹ kí resign Nàìjíríà, ẹ lè resign. Ẹ ti sọ́dọ̀gùn ìdílé, ẹ kó ja gbogbo èèyàn ní. Ẹ bá mi kí Àkànbí tó bá like kó tó ṣe, ó ti di méjì. Tinubu ti break record o, ẹ lè má mọ̀. Number one record tí Tinubu break, ẹni tí ò bá mọ̀, in the history of Nigeria, àwọn ọmọ Fúlàní máa ń mú Yorùbá pa ni. Tó bá mú ọmọ Yorùbá kan tó bá lágbára, wọ́n á mú pa. Yìí tí wọ́n bá mú pa, wọ́n á rán lọ sẹ́wọ̀n. Then another Fúlàní ló máa wá dé, ló máa wá fi sílẹ̀ on condition. Ẹ̀wọ̀n ìṣọ̀gbọ̀n bàbá sọjọ́ ọmọ wa da àárín wa rú sí ara wa. Tinubu is the first Yorùbá man that released Yorùbá man from exile, àbí from prison ni, àbí from bọ́lá ti release Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Tinubu is the first Yorùbá man, he break that record. Ẹ sọ Yorùbá tó ti release Yorùbá rí. Ẹ bá mi sọ Yorùbá tó ti release Yorùbá rí. Tinubu has done that. Now, the only stubborn politician that lórí state police, òun ló padà ṣe é. Kò sí ẹlòmíì tó tì bá wa ṣe. Wọ́n try, wọ́n gbé, wọ́n gbé tì. Kódà ní house, Ondo governor, Ògùn governor, Kaduna State governor, bàbá Fẹ́mi Gbàjàbíàmílà àti gbogbo pátá náà pé síbẹ̀ lẹ́yìn. Breaking news 5 minutes ago, not deceive me. Mo ní kí wọ́n sọ fún you, break that record. Àkànbí, ìbò òṣèlú náà, tó bá ṣe èyí tí ò dáa, àwọn máa sọ fún ẹ pé òṣèlú tí ò dáa torí lè tó ṣe o break record yìí ná. Ó ṣe yìí. Àkànbí ọmọlódé sledgehammer, thank you. Ẹ bá mi kí daddy wa, ẹ bá mi kí daddy wa Àkànbí ọmọlódé sledgehammer. No other president has ever done this. Tinubu, thank you, sir. Ọmọlódé ọdẹ, thank you, sir. Bàbá mi ọmọlódé sledgehammer, thank you, sir. Ó ti di record méjì tẹ break lọ́dọ̀ èmi Yorùbá wuyì. I love you. It is true o, no Yorùbá has ever released Yorùbá before. Kò sí Yorùbá tó release Yorùbá rí. Yes, it's already approved, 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 approved. State police approved. 5 minutes ago, approved. Àkànbí, ó ti di break. Yorùbá wuyì, ọmọ bàbá, ọmọ bàbá jága kílẹ̀ dé yìí. Aláì, ẹ má bú daddy mi lẹ́nu, ẹ má bú daddy mi. Àkànbí ọmọ olódò sledgehammer, ẹ má bú wọn lẹ́nu. Ó ṣe léyìn náà. Record méjì ló ti break. No Yorùbá has ever released Yorùbá yet in the history of Nigeria. Kò tí ì sí Yorùbá tí wọ́n mú tí Yorùbá mi wàá dórí oyè tó release ẹ̀, kò tí ì sí.
State police constitutional amendment táwọn ológun kọ, kò tí ì sí president kan tó rí amend. Even àwọn president ológun tó ti ṣe ológun ní tó ń dẹ lágbádá, wọ́n ń débẹ̀, wọn ò rí ṣe. Tinubu òun ló ṣe. Ẹ jẹ́ kúrò níbẹ̀, ẹ kà lọ sọ́dọ̀ Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àdìsá tíya, ọmọ aládìkún òòṣà. Inú mi ń dùn bí àwọn ọmọ Gani Adams bí wọ́n ṣe ń bú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ọlọ́run ń gbọ́, Ọlọ́run ni mo fi búra fún yín. Bí àwọn ọmọ Gani Adams ṣe ń bú olóyè Sunday Ìgbòho Òòṣà, inú mi ṣáà ń dùn. Olóyè, I am giving you the last warning. Ẹ kọ́kọ́ gbé picture olóyè wá ní. Olóyè, I am giving you the last warning. Last warning mo fẹ́ fún yín, mo fẹ́ fún yín fìlà yín bí ẹnu ẹ̀rọ. I am giving you the last warning. Olóyè, tẹ́ ẹ bá gé ọṣẹ fún mi, oh olóyè, tí ẹ bá gé ọṣẹ fún mi, kàn tó jẹ́ pé tẹ́ bá sọ báyìí, tẹ́ bá ti anything báyìí, àwọn ọmọ Gani Adams wọ́n kàn máa fò bọ́tà ní píu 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 píu. Àwọn ọmọ Gani Adams, olóyè, ẹ gbọ́ṣẹ fún mi, mi ti ẹ̀ ṣàwàdà. Olóyè, ẹ gbé ọṣẹ fún mi. Kí ni gbogbo eléyìí náà? Kí ni gbogbo eléyìí? Olóyè, ẹ kọ́ ti sọ̀pù fún mi. Ọ̀rẹ́ mi àti ìjọba àjọ máa mú nǹkan lẹ̀. Kí ló dé náà? Àbí báwo ni wọ́n ṣe máa sọ̀rọ̀ tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀kọ́ tó bá ti sọ báyìí, àwọn èèyàn ṣàmà máa tì aláì? Olóyè ìkànnì, olóyè ti frustrate àwọn people. Ṣé wá tí wọ́n rí orí íńtánẹ́ẹ̀tì ẹ̀yìn náà, ẹ̀yìn sì yàn tó dáa. Bó ṣe ń bọ̀tà tó ṣe ń bú olóyè làwọn èèyàn ń bọ̀tà tó ń wọ̀n wọ́n lépè. Olóyè Ìgbòho Òòṣà, ààrẹ ajagun lànà, inú mi dùn pé àwọn ọmọ Yorùbá ń wo ṣóò mi. Èmi ni mo fún olóyè ní ààrẹ ajagun lànà ní 2021. 2021 mo ti fún olóyè. Mo lè sọ pé a máa wúyè yẹn. Mo wá rí kíní ní, mo wá rí poster yìí. Kí ni date èní? Kí ni date èní ìsìn? Èní ní 24th of June 2026. Yorùbáwùyí, èmi mo fún olóyè ní orúkọ yẹn, ààrẹ ajagun lànà ilẹ̀ Yorùbá. Mo wá pé ọ̀kan wá kọ sínú platform lé nínú mi wá dùn gan pé àlá máa wúyè fẹ́ Àdìsá, bàbá bàbá yín máa bàbá bàbá ẹ fẹ́ kú. Ọlọ́run, ẹ máa fẹ́ gbé lórí Àdìsá. Àdìsá, òkìkí tí ó ní yí òyìnbó, Èdùmàrè bá ẹ wá mi sí Èdùmàrè. Ó ṣe ń ta tẹ́ná, ó ṣe ń ṣàtẹ́ná, ó wọgbó lọ́yọ́, ó wọgbó lọ́yọ́. Àdìsá òkìkí, àwọn Gani Adams wọ́n ti fẹ́ẹ́ kú. Mo ti rí fídíò oríṣiríṣi o tó funny sí mi tí mo ṣe mú fídíò yẹn wá ni pé máa yẹn ẹni tó wà lórí TikTok, ẹ wá wo fídíò máa yẹn, irun tí wọ́n, kí ló dé tí fóònù tí ṣò mí skip? Kí ló dé? Ẹ bá mi like show yìí, ẹ bá mi like show yìí. Máa tí mo gbé wá tó sọ̀rọ̀ tó bú olóyè yìí, ẹ mọ̀ kó tó funny sí mi, irun tí máa yẹn gẹ̀ sórí. Bàtà wà ní kékeré bákan wà ní ẹsẹ̀ ẹ̀gà lọ́tọ̀, níbi ìgà ọlọ́tọ̀ láti máa lọ gẹrun. Bẹ́ẹ̀ yẹn ló wà nínú signboard. I am talking about thank you jare, in 70s, irun 1970s, 70s, dábàá lọ gẹrun náà, bàbá yẹn ní ọ̀tọ̀. Irun yẹn ó wà níbi signboard tí máa gbé wá nísìn. Èyí tẹ́ bá ti dé pé wọ́n ti bí ní 70s, ó máa mọ̀ pé mi ò parọ́. Mo wá pé irun yẹn ni máa yẹn gẹ̀ sórí, ó tún máa ń bú olóyè, ó wá ń funny sí mi. Irun orí máa yẹn gangan gangan ló funny ló fún Ogúndé, Ogúndé o. Àdìsá ẹ̀dẹ̀ gọ́ṣẹ́ fún mi, má ṣe báyìí náà. Ẹ wo ẹ̀fẹ̀ la fẹ́ ṣe lórí iṣẹ́ yìí bẹ́ẹ̀. Kí tó lọ síbẹ̀, bàbá wa Báyọ̀ Ọ̀nànúgà, wọ́n sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn dẹ̀ dùn mí díẹ̀. Wọ́n láwọn ò rí pé ebi ń pa Nigerians. Please, if you're on TikTok, you can come on YouTube, Yorùbáwùyí. Yorùbáwùyí náà ló kọ́ mi lórí YouTube. Please come, let me quickly play that video for you. Bí tí Báyọ̀ Ọ̀nànúgà sọ wípé àwọn ò rí pé ebi ń pa Nàìjíríà, ó dẹ̀ dùn mí díẹ̀. Bàbá Tinubu, ẹ má gbọ́rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà sọ o. Àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀yìn ẹ̀gbọ́n ti wá, ebi ń pa ìlú o. Àbíbi ẹ má pa àwọn èèyàn Nàìjíríà.
Wọ́n ní "I don't see Nigeria hunger", bí kí ni wọ́n pè ẹ? Kí sáré play fídíò yìí. Àbá Báyọ̀ Ọ̀nànúgà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ó ga, ó lágbára.
Traveling from Lagos, from Ibadan to Lagos, and Google Maps told me that there's a go slow in the approach to Lagos. I decided to take Ijebu Ode, Shagamu, via Shagamu. And what struck me was that I just found myself on a paved road, concrete road. I said, "Wow, when was this one built?"
Road la máa jẹ.
I've not been to Ijebu for some time, and the few times I've been there, I always pass came through Epe. So I said, "Wow, this is different." And I found that our people, when I say our people, I mean our Ijebu people, they've stopped complaining. I said, "Oh, no wonder they now have a brand new road that's not just an asphalt road, a concrete road." Is that not beneficial to me or any use of that road?
So ẹni tẹ́bi ń paná, bó ṣe beneficial sẹ́yìn tẹ́ ní mọ́tò, tó wà beneficial táwa tá à ní mọ́tò? Ẹ continue.
Is it beneficial? People are benefiting.
Yeah, but
I live in Ajah. Anytime I go to Lagos and I ask Google Map to tell me how soon will I get home, Google Map will tell me 1 hour, 7 minutes. Before, 2 hours, 30 minutes. And the reason for that is because we now have a coastal road that has shortened my travel time. Is that not beneficial? What are people talking about really? Look, if you have students, if you are a parent and you have four children in university and they're able to access federal loan,
Baba Bayo Onanuga, if you have four children and the four children are in the university and they are able to access that road, Baba Bayo Onanuga, láyé tá a wà Nàìjíríà, ẹ lè má mọ̀ torí ipò tẹ̀yìn wà yẹn, ẹ lè má mọ̀ wípé àwọn ọmọ ń drop fúnra wọn nísìnyí. Àwọn ọmọ mẹ́ta wọn, ẹni tó ní four children tó yẹ ká mẹ́rẹ̀ẹ̀rin wà ní yunifásitì, àwọn mẹ́ta lọ ṣe àtìpó, wọ́n á lọ sin gbà, wọ́n á lọ ṣiṣẹ́ fi rán ẹyọ kan ni. Àwọn ọmọ tí ní wọ́n ní access láti lọ sí school because ẹ̀yin rí owó. So ẹ rò bí ọ̀nà tí bàbá Tinubu ṣe yẹn la máa jẹ? Èèyàn mélòó máa gba coastal road kọjá? Bàbá Tinubu, ẹ má gbọ́rọ̀ ẹnu bàbá Báyọ̀ Ọ̀nànúgà o. Ẹ má àgbà tí wọ́n ti dàgbà o, àgbà ló ń yọ wọ́n lẹ́nu, àgbà ló ń yọ bàbá Báyọ̀ Ọ̀nànúgà lẹ́nu o. Àgbà ti dé bá wọn. Àgbà, ẹ lè jù wọ́n lọ lọ́jọ́ orí o, ṣùgbọ́n gbà mí, ọmọ kékeré mi máa ń dàgbà ju àgbàlagbà lọ. Ah, ah, ó ga o, ẹ sọ̀rọ̀.
Which is interest free, Are they not benefiting?
Interest.
Are the parents not benefiting?
You see, the
If you are a civil servant and you can access the credit card, very cheap loan, at below interest is about 7%. Now people can access that loan at single digit. Are they not benefiting?
Well, there are question marks over how monies are trickling down to people with regard to those loans.
No, what I'm saying, no, We have been pigeonholed into certain assumptions, certain conclusions. People just say it's like in the early days of this government. I think the president went to Lagos. I think it was coming from the Central Mosque, and somebody now did a voiceover. "Ebi ń pa wá o," and that means we are hungry. Since then, oh, people have been saying that if you are hungry.
Yeah, but
I'm a Nigerian. I have people working for me privately. I don't see the level of hunger people are talking about because I know I see them.
No! Ẹ tún sọ, you don't see the level of hunger ní Nàìjíríà. Ah, dementia is real, dementia is real o, dementia real gan. Baba Bayo Onanuga, you don't see the level of hunger in Nigeria because people are saying ebi ń pa wá. So ebi ò pa àwọn èèyàn. Tinubu, don't listen to this man o. Akọbí ọmọ lọ́dọọdẹ wọ́n ṣe. This interview was done when he just wake up from bed yo. Mr. Bayo Onanuga just woken up from his bed. Wọn ò tí ì jí lójú oorun dáadáa o. He said he did not, ẹ gbà wá o, kúndé o. He said he did not see the level of ebi. He did not see the level of hunger in Nigeria. Ogunde o, Tinubu, don't listen to this man o. Dementia is real o. I think he's just waking up from his bed yo. Hey, ẹ tún sọ sà.
Ebi ń pa wá o, and that means we are hungry. Since then, oh, People have been saying that if you are hungry, I'm a Nigerian.
Yeah, but
I have people working for me privately. I don't see the level of hunger people are talking about because I know I see them and I keep asking them questions. How are things? How are they adjusting? What are the problems?
Ẹ gbà wá, ẹ gbà wá lọ́wọ́ Báyọ̀ Ọ̀nànúgà. Àgbà daddy, daddy, because daddy ní Daddy Báyọ̀ Ọ̀nànúgà, ṣé àgbà ti dé báyìí ni? Or you don't see the level of hunger in Nigeria? Does that mean wípé ẹ mọ̀ pé Nigerians méjì ló wà? Nigerians of the poor and Nigeria of the rich, of the politician. Two Nigeria la ní. Some Nigerians are living in hellfire, tó jẹ́ wípé wọ́n ń fi ẹsẹ̀ rìn lọ sí school ni, kò sí owó mọ́tò. Ìyá, bàbá, ọmọ mẹ́ta, wọ́n ń gbénu yàrá kan. Why some Nigerians, wọ́n lápàrọ̀ kan ò ga jù kan láláyé ń bí àfi tó bá gorí ebè. Why Nigerians like you are living a luxury life with your children? That is why you don't know pé ebi ń pa wá, ebi ń pa wá sà. Daddy Báyọ̀ Ọ̀nànúgà, ẹ bá wa kọ sí comment section bóyá wọn ò mọ̀ wípé ebi ń pa wá, ebi ń pa wá. I am a Nigeria wo lẹ́ ń sọ. Some Nigerians are more than some Nigerians yo, and which you know, sama pretend. Ah, ẹ wo, ẹ kóra yín lọ síwájú, ẹ bá mi kó ebi ń pa wá síbẹ̀ fún bàbá Báyọ̀ Ọ̀nànúgà. Now, ó yẹ ká lọ sọ́dọ̀ Sunday Igboho, the man, the man, the man of ẹ̀yà mi ní English, ẹ̀yà mi ní English kan, the man of àsìkò yìí. Ẹ̀yà mi ní English, the man of àsìkò yìí. Mo kẹ́yìn tẹ̀ kí ni ẹ̀ka rẹ̀ ẹ̀ka ẹ̀ka rẹ̀ kí ló dé àsìkò. According to the time ṣé ìbá bá yóò bá wù ìlú orúkọ mi ní 24th of June 2026. Náà ẹ̀ka lọ sọ́dọ̀ ọmọ Fúlàní tó wọ́pọ̀ sọ̀rọ̀ ara ń kan àwọn Fúlàní.
Alaikum yimɓe social media ɓe. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho, dákun ẹ bá ń ṣe.
Olórí burúkú ni ẹ dúró náà kó tó sọ̀rọ̀. Ó ní lónìí ó fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho. Màá pè ẹ̀ wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó tó sọ̀rọ̀, jẹ́ kí mi kọ́kọ́ sọ̀rọ̀ sí ayé ẹ̀ náà. Wo bó ṣe dàbí aràn tó máa ń yọ ní oṣù 6. Tó bá jẹ́ aràn, tó bá jẹ́ aràn, tó bá fẹnu sọ oyún oṣù 6, oyún yẹn á wálẹ̀ ni. Wo bó ṣe rí wọ́lọ́wọ́lọ́. Bí mo ṣe ń wẹ ìgàn spaghetti òun ní jẹ. O fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho, eyín ẹ̀ wàǹṣà wàǹṣà bí ikú tó máa ń pa wọ́n ní Ṣógúnlẹ̀, etí ẹ̀ ta kété bí ṣọ́ọ̀ṣì oko. Olùfẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho, sóòjò èèyàn àbó òjọ̀bọ òpó òjò èèyàn, orí wọ́lọ́wọ́lọ́, ọ̀nà ló dàbí ìgò Maggi olómi. Olùfẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho, ṣé ká jẹ́ kó sọ̀rọ̀ sí Sunday Igboho ká tó sọ̀rọ̀ sí? Ṣé ká jẹ́ kí eléyìí tí etí ẹ̀ pé aláwọ̀ akíbarù yìí, ọmọ àlè, ẹjọ́ kì í ṣẹjú ẹ̀. Ẹni tó fún gbìyà lọ tí mu ló ní kó sòyìnbó, ó ní "Give me another tumbler." Màá jẹ́ kó sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ kó tó sọ̀rọ̀, ọrùn ẹ̀ dàbí ìgò Maggi olómi. Ó yá, ẹ bá mi wọ́n lépè before this olórí burúkú kó tó sọ̀rọ̀. Ẹ bá mi àlákà kan yín mọ pọ́pọ́ pọ́pọ́ bàbá bàbá jàlájà kan mọ pọ́pọ́ ẹ̀. Ẹ̀wẹ̀ yín, ẹ̀wẹ̀ yín, eyín nìyẹn, ẹ̀wẹ̀ yín, eyín bí eyín asín, kò dáa, kò ṣáájò. Ẹ bó ṣe rí, ọmọ àlè òṣèlú sọ̀rọ̀ lẹ́ẹ̀ni. Mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho. Wò mo tó pé bó ṣe yọ pọ́nrán nídìí màálù náà tí bọ̀ dí ìyá ẹ̀. Òṣèlú má sọ̀rọ̀ sí Sunday Igboho, wá sọ̀rọ̀ bàbá bàbá ìyá láyà kan wọ́n pọ̀ ní orí Sunday Igboho. Ó yá sọ̀rọ̀. Eyín ikú sọmọ lórúkọ ṣàgbàdìwèrè, eyín ikú sọmọ lórúkọ ṣàgbà eléyìí ọ̀gọ́ sọ̀rọ̀.
Alaikum yimɓe social media ɓe gontuɗon kaji. Lónìí mo fẹ́ sọ̀rọ̀ sí Sunday Igboho, dákun ẹ bá ń ṣe fídíò ẹ̀kọ́ lọ lọ́dọ̀ rẹ̀.
Olórí.
Igboho sà jẹ́ sọ fún ọ ọ̀pẹ anábìbòrò àmọ́ ti gbọ́ pé ó ti darúkọ, ó ti darapọ̀ bá ní ọba bá ní sọ́ra rẹ̀, ọba bá ní kò jẹ́ ẹgbẹ́ rẹ̀, wàláì tàláì bá ní kò jẹ́ ìgàgàfà. Ọ̀fẹ́ anábìbòrò àwa ìyìn bá ní abẹ́rù rẹ̀.
Tó bá jẹ́ pé ó bí ọmọge ni ọ́, mo fi Anábì búra, Sunday Igboho, ìwọ ọmọge.
Ọmọdé ni Sunday Igboho, olórí burúkú. Ìyá ẹ̀ mọ̀ ọmọ ọdún 6 nígbà yóò máa bẹ̀rẹ̀ tí máa bá sùn. Ìyá ẹ̀ ọmọ ọdún 6 ní bàbá ẹ̀ àti máa bá sùn. Tó bá dẹ̀ wọ́wọ́ tó dúró yìí, ò lè ju 22 lọ. Ìyá ẹ̀ ò lè tí ju 30 lọ àbí 31. Sunday Igboho ti bí ẹgbẹ́ tó bí ìyá ẹ̀. Tí Sunday Igboho bá jẹ́ Fúlàní, grandpa ló máa jẹ́. Ẹ wo bó ṣe rí, ẹ wọ ọrùn, ẹ wọ ọrùn bí ọrùn jìráàfù. Sọ̀rọ̀ eléyìí ibú ọmọ. Ẹ̀yẹ́ ọmọ Gani Adams, mò ń bọ̀, mò ń bọ̀ lọ́dọ̀ yín. Máa yẹn ò ní jẹ́ tán lè ní sọ̀rọ̀.
Ni o, àwa àti pé àfa àfẹ́ ẹ̀mí wa fà ẹ̀mí wa àfẹ́ wàlá àfẹ́.
Tó o bá fẹ́ mi ẹ̀ lọ bó sẹ́nu tírélà kí mọ́tò pa ẹ́ dànù. Olóhùn ò fẹ́ mi hù, bó sẹ́nu mọ́tò àbí kò lọ di transformer tó ń ṣiṣẹ́ mú àbí wèrè lélẹ́yìí. Why are you telling us pé o fẹ́ ẹ̀mí ẹ̀? Tó o bá fẹ́ mi ẹ̀, lọ mu sódà àbí kí lẹ̀mí ẹ̀ wúlò? Ṣé ẹ̀mí ẹ̀ wúlò fún wa? Ẹ̀yà ṣé ẹ̀mí wèrè yìí wúlò? Ibo lẹ̀mí ẹ̀ ti gbàdá wúlò fún wa lẹ̀ Yorùbá? Ẹ̀mí ẹ̀ wúlò fún wa. And again, ayé democracy la wà. Tó bí kò ṣe fẹ́ ẹ̀mí ẹ̀, àwọn family ẹ̀ yẹn, ẹ lè para yín pọ̀, ẹ kàn fò sínú kànga àwo lọ ni. Ọlọ́run ò fẹ́ ẹ̀mí àwọn. Ok, fine, sọ̀rọ̀.
Ní ọ wèrè, ìwọ bàtà lọ́jẹ́, mo fi Anábì búra.
Kò ní dáa fún ànábì tó fi búra, kò ní dáa fún bàbá ẹ̀, kò ní dáa fún ìyá ẹ̀, kò ní dáa fún gbogbo àwọn tó bí ẹ, kò ní dáa fún ẹ tó wọ́pọ̀ jẹ́ Fúlàní, kò ní dáa fún, kò ní dáa fún àwọn tó bí ẹ. Sọ̀rọ̀ wèrè.
Tó bá òwò abá ní ó ti jẹ bàbá rẹ̀, ọmọ rẹ̀. Ṣé Fúlàní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀?
Wo.
Àwa Fúlàní bá ní àjẹ olè ẹ pé Yorùbá.
Olè ní yín, ẹ̀yin Fúlàní bá ní olè, olè ní yín, jàgùdà ní yín, pálí ní yín, olórí ibú ní yín. Ọlọ́run tó dá yín mọ̀ pé ó lè ní yín ni ò ṣe dá yín sí ẹ̀ nílùú ni. Fúlàní bá ní jẹ̀lẹ̀ Fúlàní. Ibo nílùú yín? Ibo lẹ ti wá? Ibo lẹ ti wá? Eléri ibú, ibo lẹ ti wá? Ìlú wo lẹ ti wá? Ẹ̀ nílùú. Ọlọ́run tó dá yín gan ó hate yín. Ọlọ́run tó dá yín ó hate yín. Ọlọ́run gan hate yín.
Yorùbá tó wà bá ní kó béèrè pé ṣé Fúlàní bá ní ó jẹ́ olè ni àjẹ́ olè.
Olè ní
Owó làwọn wà kùsà tó wíwùn, ṣé ó lè yóò lọ kùsà kó lọ wà o? Ẹni tó jẹ́ pé yóò ṣe yóò wá o, yóò lọ ṣe olè, kó ní lọ kùsà. Wàlá ẹ̀ sọ́ra rẹ̀ abẹ́rù rẹ̀. Tó bá ó ti gbé ẹsẹ̀ rẹ̀ jáde sí ibi tí ó wà bá ní, mo fi Ọlọ́run búra, onílòlé.
Onílòlé o.
Onílòlé, ẹgbẹ́ ẹsẹ̀ rẹ̀ kó jáde bẹ́tì, wàlá onílòlé.
Online ló
Tani ọmọ àlè, wàlá òbí ọ̀dà bá ní àti kùsà kò jẹ́ pé ìgàgà lọ́hùn. Tó bá ti jáde sí ibi tí ó wà bá ní onílòlé tí á jẹ́ olè ni olè olè.
Ṣé rí pé apààyàn ni wọ́n? Wọ́n tó bá ti wá sí bá ní wọ́n ní ọ̀tá Sunday Igboho ní lọlé. Ṣé rí pápáyàn ni wọ́n? Èèyàn pípa ó ti mọ́ wọn lára. Ẹ̀hẹ́n, lest I forget, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ ń bú Sunday Igboho, mo kàn ní sáré wá sọ fún yín ni ò wípé Bello Turji ní èní 24th of June 2026, wọ́n ṣẹ̀ṣẹ̀ acquire àwọn irinṣẹ́ ìgbàlódé. Yes, Bello Turji, olórí àwọn agbésùmọ̀mí tí Olúwo sọ wípé òun gbọ́ wípé ó ti ń bá àwọn ọmọ Ìwó sọ̀rọ̀ tí mo play fún yín jọ̀wọ́. Ó sọ lẹ́nìí, ó dẹ̀ ṣó àwọn irinṣẹ́ yẹn. Ìfẹ́ kan tó gbé ṣó mi lẹ́nu because èmi àti YouTube fa wàhálà last week, wípé òun ṣẹ̀ṣẹ̀ ra acquire àwọn irinṣẹ́ ìgbàlódé, wípé ogun máa ṣẹlẹ̀ tí Tinubu ò bá ready láti negotiate pẹ̀lú àwọn Fúlàní. Ò ní wọn kún Tinubu ò ní gbà láàbọ̀. Gbogbo ọmọ Yorùbá tẹ̀bí ní pé Sunday Igboho entertainer ni, kíní container ni, ẹ̀já pàwọ́pọ̀ o. Ní ìsọ àwọn ọmọ ẹ̀yìn Gani Adams o, ṣẹ̀pẹ́ kí wá fún yín tẹ̀tẹ̀lẹ̀, ṣùgbọ́n gbọmọgbọmọ yín ti ń re, mo dẹ̀ máa fi yín sanwó gan lẹ́nu. Àgàgà bàbá oníbè, bàbá oníbíje sọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ tiẹ̀ sọ̀rọ̀ tán kókó sì dànù.
Lè ló mú nínú bá ní ó dàpọ̀ orúkọ bá ní orúkọ ọba bá ní ọba bá ní ló pa ìyá rẹ̀ àbí òun ló pa bàbá rẹ̀.
Kò ní dáa fún yàrá ìyá ẹ̀.
Ẹ wá, á send owó ọkọ̀ fún ọ, mo fi Ọlọ́run búra, á send owó ọkọ̀ ẹ lọ́wọ́ ẹ̀rọ epo, á send owó ọkọ̀ fún ọkọ̀ wa, á send owó fún ẹ wá.
Máa jábọ́.
Ṣé ìwọ jẹ́ ṣé sọ́jà ni àbí kíni? Àbẹ̀rù rẹ̀, àwa Fúlàní àbẹ̀rù rẹ̀ láti ọjọ́ pa ọ̀pá Fúlàní, aláì irọ́ ló ń pa.
Elétí àpàtà.
Wọ́n gbúrò ọba.
Fake Fúlàní ló ń pa ó tí pa original Fúlàní.
Jẹ́ ká sọ fún wọn.
Ọmọge, ọmọge ni ọ, wàlá, ọmọge ni ọ, ọmọge, ọmọge ni ọ, mo dùn iná ọmọge ọmú rẹ ló jẹ báyìí.
Eléyìí kò sọ̀rọ̀ lórí ẹ̀. Online wọ́n wà, ó lè máa jábọ̀, kò sọ̀rọ̀ lórí ẹ. Jẹ́ ká lọ sọ́dọ̀ chairman lórí ètò.
Once again, olórí burúkú.
Ẹ bá mi wo ohun tí màá yí gẹ̀ sórí. Ẹ̀yin tó bá ti bí ní 70s, ẹ bá mi wo ohun tí tó bá mọ ohun tí wọ́n pè ní BJ. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi hashtag, ẹ bá mi hashtag àwọn ọmọ Gani Adams. Ẹ bá mi share fídíò yìí. Tẹ bá rí irun ní bàtà máa lọ gẹrun lẹ́sẹ̀ ẹ̀gà lọ́tọ̀, bàtà máa ń gẹrun fún wa tó máa fi clipper clipper chukuchukuchukuchuku wáyé gẹrun fún wa. Lára sáńbọ̀dù bàbá yẹn, irun yìí wà ń bẹ̀. BJ nọ́mbà. Ẹ wá bọ̀ lórí YouTube, ẹ wá lórí TikTok. Yorùbáwùyí náà ló kọ mi lórí YouTube. Ẹ wá bọ̀ lórí YouTube. Ọlọ́run mi parọ́. Ọlọ́run pé mi parọ́. Àwọn bàbá yìí ó jọ àwọn ancient teacher, àwọn tí ń ṣe oko, àwọn ni wọ́n mọ̀. Bàbá yìí ó jọ àwọn tíṣà oko. Brother Johnson, God bless you. Mike ẹ ní dààmú. BJ full name ẹ Brother Johnson. Ah! Mike, ẹ yẹ kí n pàtẹ́wọ́ fún yín. Ẹ ń bá ìwé ẹjọ́ ojú Brother Johnson. Ọmọ àbí kékeré kan sí mi. Àárín yẹn máa pa ọmọ wa gẹ bíbí, ọmọ wa gẹ bíbí. Ẹ rí i pé orí ẹ̀ ó yọ pátì méjì. Brother Johnson, bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ pẹ̀lẹ́ sà. Mi dẹ̀ fẹ́ mi láìkì máa bú ẹ, má rẹ́rìn. Àní káwọn èèyàn má rẹ́rìn, ẹ dẹ̀ rẹ́rìn. Pẹ̀lú BJ Brother Johnson pẹ̀lẹ́ máa yìí jọ àwọn, ó jọ àwọn ancient, àwọn yìí, àwọn freedom bàbá níta ní 1930. Ẹ jọ, yes sir, uncle, ẹ lọ change style mi lẹ́yìn àwọn ọdún àwọn YouTube. Inú mi ṣáà ń dùn ni lẹ́yìn àwọn disco pàrárá. Ẹ fún mi lórin kan, orin tá a máa ń kọ́ láyé ìgbà yẹn, style tó máa ń gẹ̀ ní. Ẹ jẹ́ bá wa kọrin láyé àwọn, kí làwọn orin tó máa ń kọ tó máa ṣe báyìí, ara ayé àwọn òyéka òwe nù, òyéka òwe nu tó máa ń kọrin. Bàbá yìí, you are living in 1930, 1930, àwọn ancient 1930. Ẹ sọ̀rọ̀, uncle, uncle.
Olórí burúkú má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Igboho, fẹnu gba nation, fẹnu wúgate.
Ṣẹ́rí, mo mọ̀ọ́mọ̀ pín ní ẹni. Ẹ wo side bow wọn. Ẹ̀rú Ọlọ́run kí bẹ́ẹ̀ fi máa yìí sí ẹ̀yẹ pé mo fẹ́ bú wọn. Ẹ̀yin ẹ wo side James Brown, ayé James Brown ẹ̀ ní dààmú. Ẹ wo side bow wọn ní 2026. Ẹ wo, ẹ jọ, ẹ bá mi wo side bow wọn. Silent mon, ah, mo like àwọn fans mi. Ẹ wo side bow wọn. Adókè ìṣe ẹni tó wà lórí TikTok, ẹ lè wá wọn lórí YouTube o. Adókè máa ń fa side bow, side bow yẹn máa wálẹ̀ báyìí, tó bá wá débi bíi àwọn cross báyìí. Àbí àbákúndà ayé àlélẹ́ yìí ni. Ẹ jọ, ẹ wo side bow wọn. Mo mọ̀ pọ́ọ̀sì ẹ̀kẹ́ lè bá a rí ni o. Bàbá, ẹ lọ change style yín.
Wọ́n máa tíjà máa ẹ lọ change style irun yín before you will talk to Sunday Igboho. Ẹ wá, ẹ padà wá, ẹ reincarnate wá sí 2026. You are living in 1930. Side wọn jọ side bọ̀dá Délé. Ẹ wá rí side yẹn, ó jọ ti bọ̀dá Délé. Bọ̀dá Délé, bàbá yẹn ó lè mú tí 1910, 1970 man. Bọ̀dá Délé ó lè mú 3 3 500. Ẹ̀dá ancient man, ancient, ẹ bá bá mi kọ ancient man sáà. Àní kẹ́ má bú Sunday Igboho bẹ́ẹ̀. Kẹ́ tó bú Sunday Igboho, ẹ lọ reincarnate kúrò níbi tẹ́ ẹ wà, ẹ kúrò láàrin àwọn tẹ́ ẹ wà. A mọ̀ pé ẹ ti wá sáàrin ayé, ẹni kọ́ńkọ́n kọ́ tún yín mold sí 2026. Nobody tó sì ń ṣe side tẹ ṣe yẹn náà, ẹ wò náà. Ọ̀dọ̀ bàbá tó máa ń gẹ bàbà fún wa yẹn, tó máa ń lo clip ẹ̀dẹ̀nu méjì yẹn, tí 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 tí. Ọ̀dọ̀ mo ti rí side yìí gbẹ̀yìn, but when I was in, that was 1970s. Ẹgbẹ̀rún mi, wọ́n tún wá lóde dúdú. Ẹ máa sọ̀rọ̀ yìí lọ jàre. Daddy, àwọn lè máa ju bàbá yìí, máa ju Tinubu lọ. Ẹ ṣe máa ọlọ́run, bàbá yìí ó máa ju Tinubu lọ. Tó yẹ ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ wá mi bí o, ẹ lè wá mi kẹ́ máa wò mí o. Ẹ lè ń wò mí àbí? Mo lè like. Ẹ jẹ́ kí n orin takasúfèé wéré rẹ.
Yeah, once again,
Ẹ pẹ̀lẹ́. Ẹ pé báwọn ayé àtẹ̀tẹ̀ máa ń wúkọ́ nìyẹn, àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run máa yí ancestor ni, máa yí ancestor ni, ancestor àkúdàáyà. Mo lè ti wá gan, ẹ sọ̀rọ̀.
Yeah, once again, olórí burúkú má ṣàǹfààní tí gbogbo ayé mọ̀ sí Sunday Ehoro fẹnu gba nation fẹnu wugate. Tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó gbọ́, olórí burúkú ààrẹ arógòbògùn jẹ́ ọmọ ìrankíran tí ń fa bíáyà sọrí gbogbo àwọn bloggers tó ń pè jáde kí wọ́n máa sọ̀rọ̀ sí Ìbà Gani Adams, the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Ṣé 15 àbí?
Lóògùn ọ̀fẹ́ o bàbá.
Lóògùn ọ̀fẹ́ o.
Kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Ehoro fẹnugba nation, pé àwọn ajá bloggers yẹ.
Bàbá yìí ó máa like kó máa mú tìrìtìrì tìrìtìrì làwọn ṣe. Ọlọ́run, irun mú wọn yẹn, ẹ pé wọ́n fi irun mú ṣe fence ètò. Ẹ pé ó fi irun mú abagbọ́ àfi irun mú dẹdọ́gí ṣaṣú Kọ́láwọlé gé irun mú dé. Ó fi irun mú ṣe fence ètò. Ìgbà tí tìrìtìrì sì jẹ́ tìrìtìrì tó máa ń yọ foam lórí yẹn, tó bá ti mu tìrìtìrì, irun mú yẹn ló máa ń kó. Ọlọ́run, mo dẹ̀ like máa yìí o. Á dà fún yín. Gíláàsì Stevie Wonder ló ń lò. Àwọn wọn dẹ̀ ṣe mí, mo dẹ̀ like wọn. Wọ́n jẹ́ kí n rántí bàbá tó máa ń gẹrun fún wa. Ah, bàbá yẹn, may his soul rest in peace.
15th Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land.
Àmì ẹ̀dẹ̀ ṣe mí.
Lóògùn ọ̀fẹ́ o bàbá, kò ń ṣẹ́rú ẹ o. Sọ̀rí tó bá fẹ́ káyé ẹ bàjẹ́, kí ó bá fẹ́ káyé ẹ ta, ìwọ Sunday Ehoro fẹnugba nation, pé àwọn ajá bloggers yẹ, pé wọ́n so kọ́ṣọ́nù wọn àti ìyá olórí burúkú olóbò pàǹpà. Gbogbo àwọn tó ń fún lówó lábẹ́nú, gbogbo àwọn bloggers o àti àwọn tí tiẹ̀ wọ́n kínkínní ẹ pé Facebook tí wọ́n náà create lọ́tún lọ́sì.
Èdè ìsìlẹ̀ wọ́n ní èèyàn kan ló bò pàǹpà. Ẹ pé àwọn bàbá yẹn láyé àti tó bá ti sọ̀rọ̀ débi kan máa fọwọ́. This man is àkúdàáyà o. Tó wọ́n bá sọ̀rọ̀ díẹ̀, máa fọwọ́ gbá orí báyìí. Tẹ bá wo àpò ẹ̀, ẹ máa bá comb, àwọn comb tó máa ní ìyàrí, àwọn comb tó máa ní ukú ukú. Ó ti mú rọrọ̀. Àwọn comb tó máa ní ẹnu sọlọsọlọ yẹn, ó máa wà lápò máa yìí. Ẹ̀rọ tó fẹ́ lọ bá wa gbà ọmọ wa wá olóde táì. Ẹ sọ̀rọ̀, mo dẹ̀ like yín sá.
Àti ìyá olórí burúkú olóbò pàǹpà.
Nìjí a Yorùbá man wéréré o, wéré. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló ṣí ọgbà wèrè kalẹ̀ o? Patient yìí kan ti escape o. Lẹ́nìkan ló kù pàápàá.
Ọmọ wa dáre, ẹ sọ̀rọ̀ sà láti pẹ̀lẹ́, káàbọ̀.
Gbogbo àwọn tó ń fún lówó lábẹ́nú, gbogbo àwọn bloggers àti àwọn tí tiẹ̀ wọ́n kíní ẹ pay Facebook tí wọ́n náà create lọ́tún lọ́sì tó fi ń sọ̀rọ̀ sáwọn èèyàn.
Ẹwẹ̀ wo ìfọ̀ gbarí.
Ìwọ nìkan náà ni ló fẹ́ ṣe security, ìwọ nìkan náà ló fẹ́ gba Yorùbá nation, ìwọ nìkan náà ló fẹ́
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.